Àwọn bí àwọn ọba wa máa wà ń bí ni àtàwọn bàbá wa kọ̀ọ̀kan bọ̀ mọ́ mọ̀ kún òní fẹ́ wá tó náà mọ̀ pé mò ń bọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé bíbọ̀ mi yẹn ó máa fẹ́ fa ọ̀rọ̀ fún àwọn ọ̀rọ̀ tí etí ikún gbọ́ tó fi di ó ṣeé ṣe kán gbọ́. Torí pé èmi sábà bẹ̀rù ẹnìkankan àfọ́tọ́ Ọlọ́run tó ní mi, torí pé jọ́ ti ń kú Ọlọ́run ló mọ̀. Bíbélì dẹ̀ ní tẹ́yìn bá ń béèrè ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ àwọn tó jù lọ, tẹ́yìn bá kú síbẹ̀, ó ní ọ̀run rere lèyẹn ń lọ. Ìmọ̀ bóyá wà nù Kùránì náà bẹ́ẹ̀, èyàn lè mọ béèrè fún ẹ̀tọ́ ẹ̀ lórí pé ilẹ̀ bàbá mi rèé, kéèyàn kú síbẹ̀, ẹ̀rù yẹn ń bè mí torí gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn, Ọlọ́run fún mi náà. So mo ti bímọ, àwọn ọmọ mi sì ti dàgbà. Báwọn mi ti ẹ̀ kéré bọ̀, àwọn tó dàgbà tó lè sọ pé bí dáàdì mi ṣe rí rè, wọ́n dẹ̀ mọ̀ fi fọ́tò hàn wọ́n pé bàbá mi kọlà mẹ́rin, ó bu mẹ́ta. Ńgbà tọ́jọ́ bá kójọ́ tí ń dẹ̀ kú, Ọlọ́run ló mọ̀. Kì í ṣe pé ẹnìkan kàn pé mo pàgbó ọ̀rọ̀ ẹ̀yìn ni. Ẹ̀hẹ́, ibi tí mo wá ń lọ gangan ni pé ẹ rí i pé ibi lè ní ògo Yorùbá la pè é, ó yẹ kí gbogbo bí kọ́ mọ́ gbẹ̀sẹ̀ kó dípa ká mọ̀ pé nbo lèmi fẹ́ jókòó, torí pé kòrónà ò sí nílẹ̀ Yorùbá. Àkànṣe àwọn olórí wa kẹ̀yọ́ olórí burúkú wọn kàn tàn wá jẹ ni, wọ́n fi wá gbowó. Kò sí ti ń jẹ́ kòrónà ní kòrónà ò sí nílẹ̀ wa ń bí. Ṣùgbọ́n àwọn gómìnà wa àtàwọn president àtàwọn sẹ́nitọ̀ yẹn, olórí burúkú ni wọ́n, torí pé wọ́n ń tàn wá jẹ ni, wọ́n fi wá ṣe business, wọ́n fi wá ṣòwò. So ó wá jẹ́ kí wọ́n mọ parọ́ fáwọn ìlú òkèèrè táwọn ní òtútù burúkú lọ́hùn-ún. Gbogbo nǹkan tọ́lọ́hún fún yẹn lọ́lọ́hún fún wa ńlẹ̀ Yorùbá. Òtútù wa kò ní mú jù, òòrùn wa kò ní kọjá yìí. So gbogbo ooru wa gan wọn bá ní bọ̀ òtútù yìí pọ̀ lọ́hùn yẹn. Akọba nígbà tí ń pa wá ń bí, à ń pè ní akọba typhoid. Wọ́n wá mógun ẹ̀ fún wa, wọ́n ní ká máa lo oríṣiríṣi àwọn oògùn wọ́n ṣe fún wa. Ọlọ́run dẹ̀ bá wa lé lọ. Ṣùgbọ́n ibà yìí, tẹ́ bá sọ fún inú mi dùn pé àwọn mọ̀mọ́ mi Erelú wà ń bí, tẹ́ bá sọ lóyìnbó pé mo ní malaria, wọ́n gbé ọ lọ sóko wájú ni, torí pé mo ń pa wọ́n ni. Ó ṣeé ṣe kí malaria mọ pa wọ́n ń bẹ̀ yẹn. Ṣùgbọ́n gbà táwọn president wa wọ́n ẹ̀ pé lórí burúkú ni wọ́n, àtàwọn senator wa àtàwọn gómìnà táyé wọ́n ti bàjẹ́. Ẹ rí i pé bí wọ́n ṣe kóra ìsínú ilé, ẹ bí wọ́n ṣe kóra ìsínú ilé wọn, wọn kò fún àwọn family wọn. Ìjọba tí à ń sí Nàìjíríà ń bí, ìjọba family ni. Ẹni tó bá jẹ gómìnà, owó tó ti kọ́kọ́ ná àti àwọn family ẹ̀ ni wọ́n jọ mọ̀ ṣe ìjọba yẹn láàrin ara wọn. Wọn tó bá ti sí ní kákọ́ọ̀sì wọn ò lè gbádùn ìjọba. Honourable mi wà ń bí. Ṣùgbọ́n bí táwa ń lọ ń sìn ni pé àwọn ò tiẹ̀ bá wọn sí pẹ̀lú Nàìjíríà wèrè wọn yẹn mọ́, lágbára Ọlọ́run. Èmi Sunday ọmọ Adé ọmọ Ìgbòho ló kọ́ tèmi. Oòduà Nation lèmi fẹ́. Èmi ò fẹ́ àwọn kan ní àwọn fẹ́ restructuring, àwọn náà jọ mọ restructuring wèrè tiwọn. Àwọn kan ní àwọn fẹ́ revolution. Èmi fẹ́ Oòduà Republic. Mo dẹ̀ mọ̀ wípé ohun tí mo fẹ́ yẹn ó di ṣíṣe, torí pé ọdún tá a wà yìí, ọdún Yorùbá ni, ọdún òmìnira dẹni. A gba òmìnira Yorùbá ní àìpẹ́ yìí. Gbogbo agbára tí ń bẹ ní apẹ̀rẹ̀ wa ní wọ́n Nàìjíríà, ṣùgbọ́n gbogbo agbára tá à ń lò Nàìjíríà, Fúlàní àti Haúsá ló ń lò ó. President wa Fúlàní ni, senate president wa àti ẹ̀ lè wò pé tó IG wa Haúsá Fúlàní, General Furata ìpínlẹ̀ pa wọn Haúsá Fúlàní, controller custom Haúsá Fúlàní, controller immigration Haúsá Fúlàní. Gbogbo agbára tí ń bẹ ń lu yìí, Haúsá Fúlàní. Wọ́n wá láwọn fún wa ní vice president extra tire, dummy tire tí yóò jẹ́ nǹkan kan, ìyẹn ọ̀dẹ̀ jẹ́ nǹkan kan. Tó bá pàṣẹ, Buhari lè yí. Èmi dẹ̀ rí, èmi sábà bẹ̀rù àti sọ̀rọ̀, torí pé tẹ́ bá wa mú mi sókà mò ń gbé, ẹ̀ dẹ̀ gbé net wá tàbí kẹ́ gbé wheelbarrow, ẹ̀ dẹ̀ mọ́ wá lóru. Tẹ́ bá wá lóru, tẹ́ bá wá bí 1,000 bẹ́ẹ̀, 100 bá padà, ẹ lọ fẹ́ ni. Èmi ò sẹ́ńsẹ́ mọ̀ fọlọ́pàá dẹ́rùbà mọ́ bínú ọ̀nà mi o pé àfọlọ́pàá gbé bàtà láṣẹ October 1st àṣẹ meeting, àwọn kan sá torí pé wọ́n ní wọ́n ti kó sọ́jà tí gbogbo yọ́sàn ilé mi àtọlọ́pàá. Bọ̀ àwọn ọlọ́pàá ní ò kọjá abitọ́ ẹkún ó dó, wọn ò lè súnmọ́ gate, torí pé mi mo kọ́lé yẹn, èmi lọ́lọ́run fún, kì í ṣe ọlọ́pàá ló kọ́. Ọlọ́pàá ò sì ní agbára kankan ju pé agbára táwọn òkè bá sọ fún lọ. Ìdí eléyìí, gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá tíṣẹ́ bá yé, ẹ lọ ṣe oògùn àjàgùn ni.
Ẹ mọ lọ ṣe kí ni mo pè é, ẹ lọ ṣe oògùn, ẹ dẹ̀ lọ ra ìbọn, a máa jà ní. Àwọn kan láwọn fẹ́ gbé tutù kí a lè lọ lálàáfíà, kò sí ní ti ń jẹ́ àlàáfíà, èyí ò lè gbòmìnira lálàáfíà. Ńgbà tí Ọlọ́run fẹ́ sọ fún Fáráò pé kó fi àwọn ọmọ Ísírẹ́lì lẹ̀, ó wá rán Mósè lọ sọ fún wọn. Mósè ní Olúwa mi ní kí n sọ fún yín pé ẹ jẹ́ kí òun máa lọ, kí àwọn èèyàn wọn máa lọ. Fáráò ní àwọn èèyàn rẹ̀ wọ́n ní ọlọ. Ọlọ́run tún sí àyà Fáráò lé. Mósè tún lọ bá a pé àní bàbá mi ní kó fa àwọn èèyàn òun lẹ̀, wọn ò lọ lágídí, bọ́rọ̀ Ọlọ́run là ń sọ yìí, wọn ò lọ ní sùúrù, wọn lọ lágídí ni. Ọlọ́run wá pa gbogbo àwọn Fáráò rẹ̀ sínú òkun pupa. Bí Ọlọ́run ṣe pa gbogbo ọ̀tá Yorùbá rẹ̀ sínú òkun pupa nìyẹn. Àti ẹni tínú rẹ̀ bá dùn sí ohun tí mo sọ, àti ẹni tínú rẹ̀ ò bá dùn sí, ẹni tínú rẹ̀ bá dùn sí yóò délẹ̀ lérí. Gbogbo Yorùbá tínú rẹ̀ ò bá dùn sí ó parẹ́ sínú òkun pupa ni. Èmi mo sọ bẹ́ẹ̀ torí pé gbogbo àwọn ọmọ Yorùbá tíṣẹ́ bá yé, ẹ lọ ṣe oògùn, ẹ lọ múra dáadáa. A máa pín láìpẹ́ yìí. Njọ́ tá a dẹ̀ fa rálì eléyìí tá a fẹ́ ṣe yìí, àní fẹ́ni kankan date. Orí fóònù láti send message sóńkálukú pé ẹ pàdé wa níjọba yìí, a fẹ́ bọ́ gbòòrò. Tá a bá dẹ̀ bọ́ gbòòrò, ó dijọ́ tá a bá gbòmìnira ká tó túká. Ẹ̀yin ọ̀nẹ́rẹ́bù wa, ẹ lọ múra dáadáa. Gbogbo àwọn ọba wa àti kọ lẹ́tà sí wọn, ṣùgbọ́n wọn ò dáhùn. Ẹ̀rù ń bà wọ́n torí owó tí wọ́n ń gbà ní àti Àbújá. Owó yẹn ti tẹ́ wọn lọ́rùn. Ẹ wọn wá fẹ́ kí á pín. Wọ́n ní tá a bá pín, ìgbà wo ni yóò tó kan àwọn? Ẹ̀rù ń bà wọn bàbá. Ẹ rí i pé àwọn ọba wa kan ṣe mítìn lẹ́kọ̀ọ́, bàbá wa Aláàfin kú, bàbá yìí nìkan ló sọ̀rọ̀ tó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀ díẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn bàbá wa, mo ń fi àsìkò yìí sọ fún wọn, mo ti sẹ́ndì lẹ́tà. Tí ó bá wù wọ́n, kàn bọ́ síta, kàn pe mítìn, kàn ṣe fídíò pẹ̀lú wa pé àwọn fẹ́ lídìí wa láti gba Oòduà Republic. Tó bá dẹ̀ wù wọ́n, kàn mọ́ jáde. Ṣùgbọ́n tẹ́ bá ti gbọ́ gbàgbà lára géètì, àwọn ọmọ Yorùbá la dé. Ẹ mọ́ bẹ̀rù, àwọn ọ̀dọ́ Yorùbá la dé tá a fẹ́ bá yín jà. Á kọ́kọ́ bá àwọn bàbá yẹn jà ká tó bá àwọn olórí burúkú tí wọ́n ń tẹ̀ wá jẹjà. Nígbà tí a bá fọnú ilé wa tán látò sọ bí tí à ń lọ fáwọn yẹn, torí pé ìyà tí ń jẹ Yorùbá tó. Gbogbo àwọn brọ́dà wa, àwọn sísítà wa, wọ́n kàwé, wọ́n nìkan wọ́n mọ̀ lọ kọ́ṣẹ́ télọ̀ tó bá pa yunifásitì, wọ́n nìkan lọ kọ́ṣẹ́ ọwọ́ hairdresser. Àwọn tó jẹ́ bíi àwọn ẹ̀gbọ́n ọkùnrin, àwọn kọ̀ wẹ́dà. Tí ìbá gbé Sunday Igboho jọmọ líle, mi lè wá mi mọ wàyí lẹ́nìí. Àgbẹ̀ bàbá mi, bàbá mi ò tiẹ̀ rówó tọ́ mi léèwé débi pé ń tẹ̀ pé mo fẹ́ parí ìwé kankan. Ṣé mi ń bó lè àgbẹ̀ lèmi ọ̀bá ṣe kú? Ṣùgbọ́n lára pé mi jẹ́ ọmọ líle, tó bá kò ní kọ́ láti ń ja ìkọlọ́ pàmpọ̀, èmi le láti lẹ̀. Mo ń fi agídí gba ẹ̀tọ́ mi lọ́wọ́ àwọn olórí burúkú yẹn. Ọwọ́ ajé kan gbà fẹ́ mi. Ṣùgbọ́n báyìí àsìkò ti tó tà ń lọlé. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ múra, ẹ lọ dira, ẹ lọ dira dáadáa. Ẹni bá fẹ́ kó gbọ́, èmi ò bàbá gbà, èmi ò dupò kankan bẹ̀, ṣe kánsílọ̀ mi ṣe nǹkan, but mo fẹ́ kórúkọ mi wà nù ìwé tán pé Sunday Igboho ń bẹ ń bẹ ńgbà tí Yorùbá gba òmìnira. Ẹ̀rọ ogun ọ̀dẹ bèmí, jagunjagun lèmi, ẹ̀rọ ọba mi. Ńgbà tí ayé òfin tán nílùú Mọdákẹ́kẹ́, orúkọ mi ò lè tán bẹ̀. Tán bá ti ń sọ ìtàn ogun 1997, wọn ní Sunday Igboho ó wá láti ìlú Igboho, ọkọlà orí báyìí. Bọ́jẹ́ 500 years, orúkọ mi máa wà ń bẹ̀ ni. Ìyẹn lèmi fẹ́ kó ṣẹlẹ̀ nù tán Yorùbá. Ọbẹ̀ ta kí gbogbo ọmọ Yorùbá ká ṣera wa lọ́kàn, ẹ má jẹ́ á bẹ̀rù, wọn ò lè ṣe nǹkan kan. Dúkòkò lájà ní kíní kan bẹ nígbó tí ń dún màá rú màá rú, kò sí nǹkan tí ń dún, ìbẹ̀rù Ọlọ́run lásán ni. Àmú apá á ṣe irọ́ ni, ẹnì kankan ò lè pa ẹnì kankan. Ẹ̀tọ́ wa là ń béèrè fún. Àdẹ̀sọ́pá afẹ́ bá yín jà, ṣùgbọ́n tẹ bá sọ pé tó bàbá Awólọ́wọ̀ sọ pé tá a bá ti pé, bàbá ọ̀nẹ́rẹ́bù wọn ní tá a bá ti pé 100 years kí kálukú ọmọ lọ tí ó bá ti wọ̀. Àdẹ̀ ti pé ní 2014, ẹ jẹ́ á máa lọ nàá. Àní ọ̀wọ̀ gbogbo àwọn ọmọ wa tó jẹ́ ọlọ́pàá, wọn ò ní fún wọn rank, wọn kàn lọ sóko Boko Haram. Àwọn ọmọ wa tó jẹ́ sójà, wọn ò ní fún wọn rank, wọn kó rank sáwọn fúrúwèrè tiwọn lápá. Ẹ̀dẹ̀ ń já rank àwọn ẹ̀gbọ́n tiwa àtàwọn bàbá wa, àwọn bírọ̀dà wa, ẹ̀yin kó rank sápá. Ẹ wá dá pẹ́ra ní wọ́n Nàìjíríà. Gbogbo tí wọ́n bá pa ní Àpápá lẹ́kọ̀ọ́, wọ́n fi ń tún Kaduna àti Kano ṣe. Ẹ bá gbéra látàbújá ń sìn fi dé Kano, dé Kaduna, ẹ wọ train tó fine ní pẹ̀lú AC. Ọ̀rọ̀ ẹ̀ ń pé tẹ́ bá wá gbéra pẹ́ ń bọ̀ ní ilẹ̀ Yorùbá, tó bá kọ́kọ́ jálu kòtò kan ní after Kogi, tí ọwọ́ ọkọ̀ rẹ bá ya, àwọn ọmọ kòrí Babangida tó ń dẹ̀ bọ́ sí ọ létí pé wọnú gbòǹso èló bàbá rẹ ní àtìyá rẹ ṣé gbèsè àṣẹ ìjọba kínní lájọ ń sìn yẹn, ó yàtọ̀ síra wọn. Inú mi rò pé àwọn aráàlú èbó pọ̀ ń bí. Tẹ́ bá délùú èbó ń sìn, tó bá ti ní "Welcome to London" àbá America, Wọ́n ní ṣe Yorùbá rú wọn ní àbí Yíbò tó Haúsá ò ní wá, táwùsá wá wá kàwé ni. Àwa la mọ́ lọ ń fọ tọ́lẹ́tì mẹ́la, á lọ sọdẹ, á lọ sí dírẹ́fà. Yorùbá ni, Yorùbá àti Yíbò ni ó ṣe dírẹ́fà. Àwa la fọlẹ̀, àwa la lọ ṣiṣẹ́ lu èbó, Haúsá lọ kàwé ńbẹ̀ ni. Àdéǹpẹ̀rẹ̀ àwa ní wọ́n Nàìjíríà. Òótọ́ ọ̀rọ̀ ńgbà mi ọmọ ń korò. Ọbẹ̀ takọ Yorùbá ó ṣera wa lọ́kàn káfọ́ tẹ́lẹ̀. Àwọn kan ẹ mọ̀jà hùwà bámbám la yó, àmọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnìkọ̀ọ̀kan kò dáa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́gbọ́n wa, tẹ́ ẹ jẹ́ sẹ́nitọ̀, téèyàn bá wá yọ lórí burúkú pẹ̀lú gbogbo ìyà tí ń jẹ Yorùbá yìí, tó yẹ kẹ́ ẹ líìdì wa, kẹ́ tó wá lẹ́ fẹ́ ṣe pírẹ́sídẹ́ǹtì, sẹ́pẹ́ ti ya wèrè, sẹ́mọ̀pẹ́ ti ń ṣe èrè pírẹ́sídẹ́ǹtì kọ́ lọ́kàn. Ó yẹ kẹ́ ẹ pé gbogbo Yorùbá jọ ni pé níbi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, ẹ ṣàlàyé, kẹ́ wá líìdì wa bọ́ta, ká wá béèrè fẹ́tọ̀ wa. Ẹ wá lẹ́ fẹ́ ṣe pírẹ́sídẹ́ǹtì, ẹ lè ṣe é, ẹ ní ṣe campaign. Mo promise, mo fọlọ́ ń búra, á pa yín kó tó dijọ́ campaign ní ẹ kù ni. Mo fọlọ́ ń búra fún yín, kò sẹ́ni tí ó ṣe campaign, gbogbo yóò fìlú lẹ̀ ni. Ṣe bẹ́ẹ̀ campaign tẹ́ ṣe yìí, àwa náà lẹ́sà pè ká tẹ̀lé yín, á yìnbọn sí yín látẹ̀yìn ni. Ọbẹ̀tà kẹ́ lọ ronú, ẹ̀yin bàbá yìí, kẹ́ lọ ronú, ẹ̀yin ẹ lọ ronú. Ọbẹ̀tà kẹ́ lídìí wa, kẹ́ bá gba Oòduà Republic. Ẹ pín wa, ẹ pín wa, ẹ pín wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin bàbá wa, ọba, gbogbo ẹ̀yin ọba wa, ẹ ṣe girigiri, kẹ́ ẹ pín wa. Ẹ mọ́ bẹ̀rù náà. Owó tẹ̀ ń gbà yìí, Yorùbá, gbogbo nǹkan tó lọ́n fún yẹn lọ́lọ́run fún wa. A ní epo, a ní omi, a ní gbogbo nǹkan. Àwa la máa gbádùn orílẹ̀-èdè wa jù. Gbogbo ìyàtọ̀ fẹ́ jẹ́ yín kò lè pé 2 weeks. Tàbá pínsìn, ẹ̀yin náà lè máa ṣe gbogbo ẹ̀. Kí ló wá dé tẹ̀ ń ṣe bámbám la yó? Ẹ wá tún ní ká máa bọ̀, ká tó wá mọ̀ ṣe campaign fún yẹn, ṣe president, ẹ̀ ń sì èrè ni. Gbogbo campaign yín tẹ́ bá ṣe, ẹ sáfì mọ́ nínú yàrá ọ̀dọ̀ yẹn àtàwọn ìyàwó yín. Tẹ́ bá bọ̀ gbòòrò àbá yẹn já. Nígbà tí mo sọ October 1st, mo ní bàbá, ẹ sá lọ, èmi ò worry, but ó tó tó bíi 10 days, àwọn ọmọ kéékèèké ó jáde sí yín, wọ́n wá lè yín pa, wọ́n lè yín pa, wọ́n lè yín pa, wọ́n lè yín pa. Exercise rẹ nìyẹn. Eléyìí tí ń bọ̀ yìí, mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ ni. Eléyìí ni Yorùbá fi dúró. So gbọ́ ẹ ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ tèmi, àtẹni tí ò jẹ́ tèmi, kọ́ fa etí ẹ̀ kó gbọ́. Ẹ lọ ṣe oògùn. A máa tún rally yẹn ṣe. A máa send àwọn ọmọ kọ̀ọ̀kan tí wọ́n ní oògùn gidi.